Béèyàn ò bá dóko bàbá ẹlòmíì ni ó sọ pé kò sí oko bàbá ẹni tó tó oko bàbá òun o. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ pé àjọ ECOWAS ń gbéná wojú orílẹ̀-èdè Niger tí àwọn ológun ti dìtẹ̀ gbàjọba ní ojú méjèèjì, tí wọ́n sì ń dúnkokò pé ńṣe ni àwọn ó kó ogun jà wọ́n. Ṣùgbọ́n eléyìí kò sẹ̀yìn bí orílẹ̀-èdè wa Nàìjíríà ṣe jẹ́ ẹni tó fa olórí lẹ̀ fún àjọ ECOWAS, tí wọ́n sì ní ìgbàgbọ́ pé àwọn ọmọ ológun Nàìjíríà pẹ̀lú àwọn ọmọ ogun míì nílẹ̀ adúláwọ̀ ni wọ́n lò láti fi kojú orílẹ̀-èdè Niger Republic. Ẹni tó wá jẹ́ ọ̀gágun fún orílẹ̀-èdè Nàìjíríà, lẹ́yìn tí àwọn ọmọ ogun ní orílẹ̀-èdè Niger ti sọ pé àwọn ti gbáradì tán o, tẹ̀ bá rí òbítíbitì àwọn ọkọ̀ jagunjagun tí wọ́n ń kó wọlé, àwọn bàálù tó lè pa odidi orílẹ̀-èdè run láì lẹ́yìn òsọ́kà, àwọn ni wọ́n ti kó wọlé sí orílẹ̀-èdè Niger Republic, tí orílẹ̀-èdè Burkina Faso àti orílẹ̀-èdè Mali náà sì ti kó àwọn ọmọ ogun wọlé ní ẹgbẹ̀lẹ́gbẹ̀. Wọ́n ti wá ní àwọn ń dúró de orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ àjọ ECOWAS tí wọ́n ń gbèrò láti wá kó ogun jà wọ́n. Bọ́mọdé ò bá débi ẹ̀rù lẹ̀rù ò ní bá a. Ọ̀gágun fún orílẹ̀-èdè wa Nàìjíríà tó jẹ́ olórí àwọn ọmọ ológun lágbájá, ó ti sọ̀rọ̀ sókè, ẹ̀yin náà ẹ gbọ́ bó ṣe wí.
All aware of the situation that is developing in Niger Republic and the implications on Nigeria as a country. I'm sure many of you, you are on the social media, you are reading from the print and hearing from the electronic media. People are making insinuations and trying to drag the armed forces into a conflict that is not our responsibility. You, as soldiers, as professionals, as disciplined soldiers, you must remain apolitical. Is that clear? Yes, sir. Your loyalty is to the government and the constitution of the Federal Republic of Nigeria.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ tó sọ ní èdè Gẹ̀ẹ́sì, nǹkan tó ń ṣàlàyé ni pé àwọn ogun tí kìí ṣe tàwọn, wàhálà tí kò kan àwọn, kẹ́nikẹ́ni má ti àwọn sínú ẹ̀ o, torí kò sẹ́ni tí ó rí àdúrú nǹkan jagun tó wà tí àwọn orílẹ̀-èdè míì kó wá tí wọ́n fẹ́ fi kọjú ìjà sí àwọn ọmọ Nàìjíríà tí ò ní sọ pé àwọn ò ṣerú ẹ̀. Bákan náà ẹ̀wẹ̀, àwọn ọmọ orílẹ̀-èdè Burkina Faso àti orílẹ̀-èdè Mali tó darapọ̀ mọ́ àwọn ọmọ orílẹ̀-èdè Niger náà ni wọ́n ń yọ̀ nínú ayọ̀ àti àlàáfíà, tí wọ́n ń dùn pé àwọn ológun gbàjọba, tí wọ́n sì ní ìgbàgbọ́ pé ológun yóò ṣe dáadáa ju àwọn olóṣèlú tó kàn ń jẹ orílẹ̀-èdè adúláwọ̀ lọ. Ọpẹ́yẹmí Òyìnbọ̀lá ló ti ń jábọ̀ ròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.